Hello. Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi. Wọ́n ní wonder shall never end o. Ní nǹkan tá a tún gbọ́ láàfin lénìí. Nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n bá ní àwọn kingmaker, wọ́n wá. Kingmaker, wọ́n ní wọ́n tún wá lénìí. Wọ́n ní wọ́n wá bẹ kábíyèsí wò. Pé kí wọ́n wá wò pé báwo ni gbogbo nǹkan ṣe rí. Wọ́n ní wọ́n dé ààfin, wọ́n rí Naomi. Wọ́n ṣe ní Naomi ńkọ́? Ṣé ti ṣe fún kinní kan ritual yẹn? Wọ́n ní wọ́n sọ pé kábíyèsí kò tí ì dájọ́. Wọ́n ní inú wá bí àwọn kingmaker pé láti 2 weeks ago làwọn ti wá bí last. Kí ló dé? Kí ni kábíyèsí ń ṣe? Ṣé wọ́n sọ pé just 3 days náà ní kí Naomi kó yìí dúró sí family house wọn. Kí wọ́n sì sáré ṣe kinní yìí kí ó padà as a queen of the Ilé Ifẹ̀. Pé báwo ni queen ní kábíyèsí máa wà níta? Kí ọkọ wà ní different, different place. Pé kò da, kò yẹ kí wọ́n scatter bẹ́ẹ̀ yẹn. Pé kí ló dé tí kábíyèsí ò lọ mú ìyàwó ẹ̀? Kí ló dé tó ń ṣe? Kí ló dé tí kábíyèsí fi gbogbo kinní yẹn falẹ̀? Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá dé, wọ́n máa jókòó, wọ́n máa sọ, wọ́n máa ṣe meeting. Ibi tí wọ́n ti ń sọ ṣá ni wọ́n lá Ashley wá jáde. Ah ah. Wọ́n ní bó ṣe jáde pẹrẹpẹ. Ṣé ẹ mọ̀ pé Ashley yẹn, wọ́n ròyìn ní mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé wọ́n ní fence ló máa ń fò. Ìjọ tí kábíyèsí bá ti lé pé kó jáde. Níjọ́ yẹn tó fi kó ẹrù ẹ̀ síta. Wọ́n ní fence ó ti lọ sílé, wọ́n tún wá padà wá fò fence. Lẹ́yìn tí wọ́n sọ pé ẹ̀gbọ́n ẹ̀, uncle àbí brother ẹ̀ kó na Naomi o. Ẹ mọ̀ pé Naomi ò tí wá sáàfin láti ìgbà yẹn. Gbogbo rúkèrúdò yẹn yìí wà nílẹ̀. Wọ́n ní tí Ashley fi wà ní ààfin yẹn lénìí pé fence ló gbà. Wọ́n ní ó ti ọ̀rọ̀ ẹ̀ ti sú kábíyèsí. Ó lóhùn ọmọ onílẹ̀. Ọmọ onílẹ̀ lòun, òun ò gbọdọ̀ sùn ta, òun ò gbọdọ̀ sùn family òun, family house òun. Kí lòun, pé ilé òun, ilé ọkọ òun lélẹ̀. Ẹ́! Ilé ọkọ ẹ. Ọkọ tó jẹ́ pé ọkọ ti kọ̀ ẹ́. O ò jẹ́ part of ẹ̀, wọ́n ní ò jẹ́ part of ẹ̀ Ògúnwùsì débi pé o fẹ́ fẹ́ ọkọ ńbẹ. Wọ́n ní kó máa lọ, ó lóhùn ò lọ. Pé ilé òun ni, pé kò sí nǹkan tí kábíyèsí lè ṣe. Wọ́n ní kábíyèsí kan fi ń ṣe ìrànwọ́ ni. Pé tẹ bá gbọ́ pé Ashley wà nílé o, ó wà ní ààfin, pé kì í ṣe tí kábíyèsí ló ń ṣe o. Ẹ tí ẹ máa wò ó, ìgbà tó ti ẹ̀ jẹ́ pé tígbà tí kábíyèsí tí gbogbo wọn wà ní good term. Tẹ bá wò dáadáa, àfi tó bá kàn ṣe nǹkan ní palace nìkan lẹ máa rí Ashley pẹ̀lú kábíyèsí nínú agbo yẹn. Kì í ṣe pé bóyá kábíyèsí fẹ́ jáde, ó fẹ́ lọ sí occasion, ó máa ní òun máa mú Ashley dání. Láyé, èmi ò rí kó mú Ashley dání o. Mi ò rí kó mú Ashley dání. But Ashley, wọ́n ní Ashley force ara ẹ̀ fún kábíyèsí pé kábíyèsí ò ní fẹ́. Kò ní fẹ́ rárá rárá láti ibà síbẹ̀. So wọ́n ní ààfin nìkan ni ọkọ àti ìyàwó kábíyèsí, Ashley àti kábíyèsí mọ̀. Lọ́ bá ní Ashley o, pé fence ló gbà wọlé o, ní tó wà ní palace by this anytime this time around. Èní la ṣẹ̀ṣẹ̀ gbọ́ yẹn o. Àṣé, nǹkan tí kábíyèsí máa fojú rí máa pọ̀ o. Ẹ o, àánú kábíyèsí máa ṣe mí o. Àbí irú túláàsì obìnrin lélẹ̀. Wọ́n ní bí Ashley ṣe ta pẹrẹpẹ gbà tó ń rí àwọn kinsmen pé kí làwọn eléyìí tó wá ṣe. Wọ́n níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ṣá, tí wọ́n ti ń bá ara kábíyèsí sọ̀rọ̀. Wọn ò tí ì ṣe kíni rituals, wọn ò tí ì ṣe kíni, kí ló dé tí kábíyèsí jẹ́ ń fi ń ṣe yán bí ọkà. Láti 2 weeks táwọn ti wá last ní kábíyèsí ò tí wá mú Naomi padà pé kò da, pé kíákíá pé kán dájọ́ kán ṣe kíni. Wọ́n níbi tí wọ́n ti ń sọ̀rọ̀. Ṣé mo pé Ashley, wọ́n ní bá Ashley ṣe wà yẹn, wọ́n ní ìta ló ti máa ń rẹ́rìn. Tó bá wà ní social media, tẹ́ bá ń rí ní social media tó ń rẹ́rìn, tó ń ṣe kíni, tó ń kúnlẹ̀, tó ń ṣe kíni, tó máa ma. Wọ́n ní irọ́ ni o. Wọ́n ní à ń ṣe pretenders gbáà ni. Ó ń pretend àti pé wọ́n, ṣé mo sọ fún wa pé èṣù gidi pọ́nńbélé ni, ó mọ bó ṣe ń ṣe, bí ó ṣe ń win ní soul àwọn èèyàn. Ẹ mọ̀ pé èṣù yìí náà ní àwọn, ó máa ń ṣe evangelism tiẹ̀. So Tó wọ́n ní irọ́ ni. Wọ́n ní tí wọ́n bá rí Ashley nílé, pé tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú kábíyèsí báyìí, wọ́n lè máa ń ṣe, ó máa ń ṣe bíi pé bóyá kábíyèsí yẹn pé òun náà, òun ni wọ́n, kábíyèsí náà bí lé òun, pé kì í ṣe pé bóyá òun tún jẹ́ ẹ̀gbọ́n fún ká, òun jẹ́ sister kábíyèsí. Wọ́n ní tó bá bẹ̀rẹ̀ sí ní, wọ́n ló máa, bí typewriter ni, pẹrẹpẹpẹpẹpẹ tó máa ń bú kábíyèsí. Wọ́n ní ẹ́n. Wọ́n ní tí ẹ bá rí níta, ẹ máa máa rẹ́rìn pé ọmọ yìí máa wà respectful, ọmọ yìí máa ṣe o, ọmọ yìí máa mọ̀. Ló máa máa kúnlẹ̀, ló máa máa dìde, ló máa rẹ́rìn, tó máa rò pé bóyá ó wà respectful, pé irọ́ ni o. Wọ́n ní kẹ́ wá wo nǹkan tó ṣe fún àwọn kingsmaker lénìí, Ashley. Wọ́n ní kí wọ́n gbọ́ pé kí kábíyèsí lọ tètè mú ká, kó sáré ṣe ritual kìíní yẹn, kó mú Naomi padà sáàfin ní kíákíá. Pé because bí Naomi ṣe wà ní ìta yẹn, wọ́n ní inú ń bí àwọn alálẹ̀. Pé kò sí nínú custom wọn, pé queen ò gbọdọ̀ wà níta, kọ́kọ́ wà níbi kan, kọ́kọ́ wà ní tiẹ̀, kí ìyàwó wà ní tiẹ̀, kí queen wà níta. Pé ìtumọ̀ eléyìí ni tí kábíyèsí ń ṣe. Wọ́n lọ bínú sí kábíyèsí. Pé ṣe báwọn náà ní kí Naomi kó yẹra kó ṣe rituals yẹn tán. Kí ló dé tí kábíyèsí tó fi falẹ̀? Wọ́n ní kẹ́ wá wo Ashley bó ṣe mú àwọn ẹni ẹlẹ́ni bú. Wọ́n ní ní kíni? Kí kíni bá ṣe kíni? Ṣé ẹ̀yin náà support pé kí kábíyèsí, kí Naomi kó ṣe, kó jẹ́ queen? Kí ni kan fi òun ṣe? Òun tó jẹ́ pé òun gangan ni daughter of soil. Wọ́n sọ wípé wọ́n ò ní fún ní queen. Kì í ṣe bí báyìí. Kì í ṣe bí ni Naomi máa ṣe jẹ́ queen o. Òun nìkan ni queen o. Òun nìkan ni ṣe kíni o. Ìgbádà kodo. Òun nìkan ṣe báyìí. Òun, wọ́n ní ṣe náà àwọn kingsmaker wá wò pé kí ló ṣe lé? Kí ló ṣe lé? Wọ́n ní kábíyèsí ò lè utter statement, ó kàn ń wò bí kíni, bí mo ti jẹ́ pé ó ti kó kábíyèsí gan láyà jẹ. Ṣáyé nìyẹn. Ló bá ní, à, láíláí, kò sí bí, kì í ṣe gbá. Àwọn yẹn ní, ẹ́, wá, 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 wá. Ọmọdé yìí, ìwọ àti ta ni? Àwọn tó jẹ́ pé àwọn ni wọ́n fọba jẹ, àwọn náà fi kábíyèsí sórí oyè yìí, náà fi jẹ, náà dé ládé. Àwọn náà ti ní, wọ́n tún máa dé, àwọn náà fún Queen Naomi ní queen. Pé kí ni tiẹ̀? Níbo ló ti já wá? Ẹ̀ẹ́n. Pé number one, pé kí ló ti ẹ̀ ṣe láàfin? Pé ṣé wọ́n ti sọ fún kábíyèsí pé kó palẹ̀ gbogbo yín mọ́ kúrò láàfin? Kí lẹ̀ ń wá ẹ̀yin tẹ pera yín lólórí? Pé kí lẹ̀ ń wá? Pé wọ́n recognize yín as a queen o. A ti gbà fún kábíyèsí pé kó lé gbogbo yín jáde. Kí Queen Naomi nìkan ni àwọn mọ̀ tán jẹ́ queen. Wọ́n ní bí Ashley ṣe tutọ́ sókè tó fojú gbà tó pé ó ní ẹ́, ẹ̀yin kingsmaker rádaràda, ẹ̀yin kingsmaker wékewèke, ẹ̀yin kingsmaker tó jẹ́ pé ẹ gbádùn. À, wọ́n ní tẹ bá rí ẹnu Ashley lára àwọn kingsmaker lénìí, wọ́n ní ṣe lẹ́nu ẹ̀ ń dún bí typewriter. Wọ́n ló ẹnu ẹ̀ mú tó jẹ́ pé, à, kábíyèsí ní àbẹ́ẹ̀rí. Bó ṣe máa, wọ́n ní ẹ́. So bí kábíyèsí ṣe sọ ni, sọ bó ṣe rí, bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ́ pé so ìyẹn pé Ashley, ìwọ gbójúgbóyà àwọn kingsmaker wà, ìwọ ń bú wa. Wọ́n ṣe pé ní kò ní dọ̀là. Ṣé bí wọ́n ṣe ń sọ fún kábíyèsí pé, kábíyèsí o, ẹ jẹ́ kí àwọn ilé. Òun ló pè wọ́n o. Nígbà tí kábíyèsí dé ààfin, tí kábíyèsí sọ gbogbo nǹkan tí Ashley ń dánwò àtàwọn olórí tó wà láàfin ń dánwò. Wọ́n ní ẹ́ pé kí ló wá ń ṣe pé kí kábíyèsí lé wọn. Wọ́n ní kí ló wá ń ṣe ní ààfin. Pé kábíyèsí lòun ti lè. Pé ó ti lè, pé kí, wọ́n ní kí ló wá ń ṣe mí. Wọ́n ní ṣe ló fò fence, pé fence ló kó wá sí, ló fi wá sí, ló fi wá sáàfin tẹ fi ń rí lénìí. Pé kì í ṣe pé òun ò rí tí ẹ rò mọ́ o. Wọ́n ní pẹ̀lú ọmọ lẹ́yìn ló fi, ó pọn ọmọ sẹ́yìn ló fi fò fence tó jábọ́ sí inú compound. Ah, wọ́n ní ojú kábíyèsí ti rí mẹ́wàá mẹ́wàá o. Wọ́n ní àwọn kingsmaker, wọ́n wá ní okay. Since tó jẹ́ pé wọ́n ní bí ìwà ẹ ṣe rí rè, ìwọ ló jẹ́ kí queen dúró sáàfin. Queen ò yẹ o, kí queen ò yẹ, ìwọ kọ́ ni àwọn alálẹ̀ mú. Pé káwọn tó lè máa dé adé fún èèyàn, àwọn alálẹ̀ náà fi òǹtọ̀ún jọba. Pé kì í ṣe ìwọ. Gbogbo rádaràda tó ń ṣe tó fẹ́ máa disturb Queen Naomi, Queen Ilé-Ifẹ̀, pé ìwọ kọ́ ló tọ́ sí, o gbọdọ̀ fún wọn ní ààyè, o gbọdọ̀ kúrò láàfin. Wọ́n ní kí o máa ṣe kékeré. Wọ́n ṣe command, wọ́n ní gbogbo, wọ́n ní inú ilé tó wà yẹn pé wọ́n ní kó bọ́ta.
Wọ́n ní àwọn ẹrù ẹ̀ rádaràda tó sọ pé òun kó padà. Wọ́n ní bí wọ́n ṣe sọ fún àwọn kingsmaker nìkan náà kàn wọlé tán bẹ̀rẹ̀ sí ní kó ẹrù ẹ̀. Wọ́n kó jáde, wọ́n ṣí ilẹ̀kùn ẹlẹ́gbàlàjà. Wọ́n ní wọ́n chase Queen Naomi o. Wọ́n chase Ashley o. Ẹ̀yin èèyàn mi, ẹ má dá mi lóhùn, ẹ dáríjì mí. Pẹ̀lú gbogbo àwọn slip of tongue. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Queen Naomi yẹn ó máa ń dùn mọ́ wa. Ọ̀rọ̀ yẹn máa ń dùn mọ́ wa lẹ́nu dáadáa. Torí ọmọ ọlọ́mọ, ọmọ tí ó ṣẹ̀, tí ò ṣe kíní, ọmọ gidi ni. So wọ́n náà ní kí Ashley bọ́ta. Wọ́n ní wọ́n ti lé Ashley síta o. Ẹ̀yin èèyàn, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kì í ṣe pé bóyá wọ́n ní tó bá dọ̀la kan tó wá rí Ashley ní ààfin o, pé kí wọ́n má rí o. Pé àwọn kingsmaker nìkan náà throw Ashley síta o. Wọ́n wọ síta o. Wọ́n ní láíláí. Ah! Wọ́n ní tẹ bá rí bí kábíyèsí ṣe ń dúpẹ́ lọ́wọ́ wọn lénìí pé ah! Wọ́n ní kábíyèsí ní tinú pé tó bá gẹṣin nínú òun pé kò lè kọ ẹsẹ̀ o. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n sáré gbé eléyìí wá fún yín torí eléyìí gan ó dùn mọ́ mi nínú. Ó dùn, ó dùn, ó ṣe é gbọ́ létí pé àwọn kingsmaker nìkan náà lé Ashley síta. Ah ah. Wọ́n ní kángun kángun, kángun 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 máa kángun síbi kan. Ǹjẹ́ kò ti kángun sí Ashley báyìí? Ẹ̀yin èèyàn, ẹ bá mi share, kẹ́ bá mi like, ẹ bá mi subscribe. Torí ẹ mo ṣe ní kí n sáré gbé sí wa létí. Kẹ́ mọ bó ṣe ń lọ. Ẹ ṣé gan ni. God bless you. Ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Jésù Olúwa wa. Kẹ́ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Kristi Olúwa wa. Àmín. Bye.